Mo kí gbogbo ojú tó rí mi, mo kí gbogbo ẹ̀yin bàbá, mo kí gbogbo ẹ̀yin yèyé, ẹ̀yin yèyé amúlé ayérọmọlọ́rùn. Ọ̀rọ̀ díẹ̀ ni mo kàn fẹ́ sáré sọ fún wa ní alẹ́ yìí. Kò kí ń ṣe ọ̀rọ̀ tó pọ̀, torí mo rí pé kó tó flag program tí mo ṣe lọ́sàn-án, mo rí pé àwọn èèyàn kan show concern nípa pé mo dárúkọ pé Kwara jẹ́ ilẹ̀ Yorùbá. Tẹ́wá àwọn tó ń comment yẹn, mo sọ pé ẹ ò kì í fi taratara tẹ̀lé mi dáadáa. Tẹ́ bá ń tẹ̀lé mi, ẹ mọ̀ pé mo ti sọ́rí àwọn ìlú kọ̀ọ̀kan ní Kwara tó jẹ́ pé wọn kì í ṣe ilẹ̀ Yorùbá, tó jẹ́ pé Yorùbá ní, but wọ́n ti dominate, wọ́n ti wà dominated by Fulani. Then tá bá ń sọ Fúlàní Fúlàní, a kì í sábà sọ̀rọ̀ àwọn bòròró. Bòròró yàtọ̀ sí Fúlàní. Iṣẹ́ ọwọ́ bòròró burú ju ti Fúlàní lọ. Àwọn Fúlàní kan wà, iṣẹ́ ọwọ́ wọn ò ṣe é rí. Àwọn kan wà, wọn kì í ṣèyàn burúkú. Gbogbo ẹ̀ la gbọ́dọ̀ yànnàná níbi tọ́rọ̀ dé yìí. So then, ìlú mẹ́ta tí mo sọ̀rọ̀ ẹ̀, ìlú mẹ́ta tí mo sọ̀rọ̀ ẹ̀, ẹ̀yin náà ẹ béèrè lọ́wọ́ ara yín. Ẹ̀yin tẹ̀ ń béèrè lọ́wọ́ mi pé ṣé mo mọ àwọn nǹkan tí mo ń sọ nípa ọ̀rọ̀ ìlú Kwara, tí mo ní pé àwọn ilẹ̀ Kwara kan jẹ́ ilẹ̀ Yorùbá. Àwọn ibì kan wà lóòótọ́ tó jẹ́ wípé àwọn Fúlàní ti take over bẹ̀, tí wọ́n dẹ̀ ń ṣe dáadáa, tí wọ́n dẹ̀ fi ara ní àwọn ọmọ Yorùbá tó wà ń bẹ̀, tó dẹ̀ jẹ́ pé báwọn Fúlàní ti gbabẹ̀ náà kò ṣẹ̀yìn àwọn ọmọ Yorùbá kankan. Ṣùgbọ́n tó bá tásìkò ọ̀rọ̀, a máa sọ. Ṣùgbọ́n nǹkan tí mo kàn fẹ́ sáré sọ ń sìn ni pé tẹ bá ti gbọ́ nípa ìlú tí wọ́n ń pè ní, mò ń bọ̀ o, ẹ jẹ́ kí n bá yín wá ìlú tí wọ́n pè. Àwọn tó ń fún mi ní information, wọn kì í ṣe ọmọdé o. A ò dẹ̀ lè ra wrong information. I want you to know that. Ìlú tí wọ́n ń pè ní, bá mi gbé kínní iná yẹn, ok, Ìdófíà, Udofia bí nǹkan kan lọ pé, ẹ try kẹ́ confirm ẹ̀. Then Òkè Ọdẹ, ẹ try kẹ́ confirm ẹ̀. Then Àjàṣẹ́, ẹ try kẹ́ confirm ẹ̀. Àwọn nǹkan kan ń ṣẹlẹ̀ ńbẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí tó call for questioning. Ìgbà tí mo dẹ̀ béèrè lọ́wọ́ àwọn èèyàn, wọ́n jẹ́ kó yé mi níbi tí a bá rìn àjò yẹn dé, wọ́n jẹ́ kó yé mi pé àwọn ìlú mẹ́tẹ̀ẹ̀ta tí mo dárúkọ yìí, òótọ́ nípa àwọn Fúlàní wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí, tó lè jẹ́ pé most of ibẹ̀ gan, àwọn Fúlàní ló ń ṣe iṣẹ́ tó yẹ káwọn ọmọ Yorùbá máa ṣe. Kódà oko tí wọ́n ń dá ń bẹ̀, àwọn ọmọ Fúlàní ló ń dáko ń bẹ̀. So àwọn tó dẹ̀ kọ́kọ́ ta mí lólobó ọ̀rọ̀ yẹn, wọ́n jẹ́ kó yé mi pé nǹkan tó kọ́ àwọn lóminú ni wípé Yorùbá ló kọ́kọ́ ń dáko ń bẹ̀. Yeah, pé Yorùbá ló kọ́kọ́ ń dáko ń bẹ̀. Then ṣé ẹ̀yin rò pé ó make sense lọ́dọ̀ tí wípé ibi tó jẹ́ pé ó yẹ kí Yorùbá ti máa ṣiṣẹ́ àti pé iṣẹ́ tó yẹ kí Yorùbá máa ṣe, wípé àwọn Fúlàní ló ń ṣe? Ǹjẹ́ ẹ̀yin rò pé kíní yẹn, ǹjẹ́ ẹ̀yin rò pé ó make sense? That is number one. Ẹ jọ̀ọ́, ta ló wà bẹ́ẹ̀? Kí ló ṣe? Ẹ má bínú, ẹnìkan ló fẹ́ cause distraction. So ìyẹn bẹ́ẹ̀, that is number one. Then number two, nípa ó ṣe ọ̀rọ̀ Odùduwà, kò sọ̀rọ̀ Odùduwà. Tí mo bá ń sọ̀rọ̀, èmi ò kí ń ṣe ẹni tó ń ra half information. Mi ò dẹ̀ kí ń ṣe ẹni tó kàn déédéé sọ̀rọ̀ tí ò nítumọ̀. Then èmi ò kí ń ṣe ọmọ tó máa fọwọ́ sí júwe ilé bàbá ẹ̀ o. Ṣùgbọ́n èmi ò ní sọ nǹkan tí ojú mi ò tó, mi ì dẹ̀ ní sọ nǹkan tí mi ò mọ̀ nípa ẹ̀ tàbí nǹkan tí mi ò lè wádìí. Òtítọ́ ni wípé àwọn èèyàn kan wà, wọn ò fẹ́ràn Odùduwà, wọn ò gbà tó Odùduwà, wọn ò bá Odùduwà ṣe, and we are still working on it. Kí ló ń tó fà á? Òtítọ́ ni wípé wọ́n ti tọwọ́ bọnú history Yorùbá, àwọn àgbààgbà jẹ́ kó yé wa débẹ̀. And if we are saying all these things, kò ń ṣe pé à ń sọ láti máa dájà sílẹ̀ àbí láti bá ẹnikẹ́ni jà àbí láti bá ẹnikẹ́ni lórúkọ jẹ́. We are saying all these things for us to know how to trace back our destination, our origin, where we emanate from, and how we can get back to our source to help ourselves today, now, tomorrow and the future. Kì í ṣe nǹkan tá a kàn máa dédé ṣe overnight. So please, Listen to me very well. I am not on social media to come and brag or to come and show that I am the one that I know all in all. Ẹnìkan ò lé ilé ayé. Ọba mẹ́wàá ìgbà nílé ayé. Mr. Man, let me tell you the truth. Ọba mẹ́wàá ìgbà mẹ́wàá òun ní ilé ayé. Ẹnìkan ò lè lo ilé ayé, ẹnìkan ò lè dá ilé ayé lò. Àwọn kan ti wá, wọ́n sì lọ. Àwọn kan máa máa wá, wọ́n máa máa lọ ni. Ọlọ́run ò dẹ̀ lè kó gbogbo wisdom, gbogbo knowledge lé ẹnìkan lórí. Tẹ́nìkan bá ti wà tó bá ti ń sọ pé òun nìkan lọ́lọ́run kó gbogbo knowledge lé lórí, ẹni yẹn is a bloody liar, is a fool. Bí àṣà brother wa kan ni, ó ní ìwọ nìkan kọ́ ló gbọ́n, ìwọ nìkan kọ́ ló mòye, tó bá gbọ́n tó lẹ́nìkan ò gbọ́n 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 á, ìwọ ni bàbá ọ̀bọ, ìwọ ni bàbá ọ̀bọ. Dẹ̀ mo fẹ́ káwọn ọmọ Yorùbá mọ kinní kan ṣe rí. Bíbélì pé, Quran dẹ̀ pé. Take it or leave it, believe it or shun it. Àwọn tí Bíbélì ṣiṣẹ́ fún ṣiṣẹ́ fún. Kẹsọ̀dọ̀lá mẹ́wàá pé ẹ ò gbà ti Bíbélì, kẹsọ̀dọ̀lá mẹ́wàá pé ẹ ò gbà ti Quran. Àwọn tó Quran ṣiṣẹ́ fún ṣiṣẹ́ fún. Kẹsọ̀dọ̀lá mẹ́wàá pé ẹ ò gbà ti ìṣẹ̀ṣe, ẹ̀sìn ìbílẹ̀. Àwọn tí ẹ̀sìn ìbílẹ̀ ṣiṣẹ́ fún ṣiṣẹ́ fún. Now, mind your own business. Èwo ni kó máa ṣe bí ẹni pé wọ́n nìkan lọ́lọ́run, bí ẹni pé wọ́n là dá ya lélẹ̀ lọ́wọ́? Nǹkan tí wọ́n bá ti confirm, anybody ò gbọ́dọ̀ believe in it. What is your problem? Why táwọn èèyàn ṣe ń ṣe báyìí? Why táwọn èèyàn ṣe ń ṣe báyìí? Why táwọn ṣe máa máa parọ́, takàn máa máa ṣe bí ẹni pé àwa gangan lọ́lọ́run? Ọlọ́run ò ní family now. So kí ni nǹkan tí mo fẹ́ mú jáde? It's a very simple thing. I believe wípé Odùduwà nìkan kọ́ ló tẹ̀lé Fẹ̀dó. Ìròyìn ti jẹ́ kó yé wa, information ti jẹ́ kó yé wa, ìwádìí ti jẹ́ kó yé wa tipẹ́ wípé Ilé Ifẹ̀, Odùduwà bá àwọn ẹ̀dá kan ń bẹ̀. Mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ kinní kan: àwọn ẹ̀dá tó bá ń bẹ̀ yìí, some of them wọ́n padà di èèyàn, àwọn míì padà lọ bẹ́ẹ̀. Àwọn kan wà tó jẹ́ pé ìran wọn sì wà láyé, but wọn kì í ṣe complete human being, wọn kì í ṣe ọmọ ìran Odùduwà. Take it or leave it. Àwọn ẹ̀dá kan wà ń bẹ̀, àwọn ẹ̀dá kan wà ń bẹ̀, àwọn ìran arírọ́ tó padà bí èèyàn, tọ́dẹ̀ tí ní generation tó dàbí èèyàn. Ìran wọn, some of them, mi ò ní lè dárúkọ àwọn yẹn sìn, but there are some ní Ilé Ifẹ̀ ńgbà yẹn tó jẹ́ wípé discovery jẹ́ kó yé wa pé some of them are fallen angels. Kì í dẹ̀ ṣe Ilé Ifẹ̀ nìkan ló wà, wọ́n wà káàkiri gbogbo ayé ni, táwọn náà bímọ bí èèyàn. They call them alien. Wádìí nǹkan tó ń jẹ́ alien. There are aliens, àwọn àjèjì ènìyàn, àwọn àjèjì ẹ̀dá, àwọn àbàmì ẹ̀dá tó máa ń dígbà wánu ayé. Wọ́n ní ìlú tiwọn tó tẹ̀dó sí. So what are you telling me? There is a lot of things in the Bible now and the way Odù wà ta lè verify àwọn points, but ìyẹn ò ṣe pé ká máa fi sọ̀rọ̀ sẹ́nìkan àbí ká máa sọ pé ẹnìkan ò mọ̀ nǹkan tó ń sọ àbí pé ẹnìkan ò mọ̀ nǹkan tó ń ṣe, bí ẹni pàwọ́ gangan ni epitome of knowledge. It's not done. No one is an island. So there are so many things that a gbọ́dọ̀ ṣiṣẹ́ lé lórí if truly we know what we are doing as truly Yoruba blooded born. So as regarding that, màá fẹ́ ká trace ọ̀pọ̀lọpọ̀ nǹkan láwọn tó yẹ pé wọ́n ṣe tán láti mọ, láti trace origin wọn gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ ti sọ lẹ́nu, ọ̀pọ̀lọpọ̀ rántí origin ẹ̀ mọ́, ọ̀pọ̀lọpọ̀ tiẹ̀ ti sá lọ torí irọ́ ti pọ̀ jù. Wọ́n kàn fi Yorùbá make owó, wọ́n kàn fi Yorùbá cash cruise, wọ́n kàn fi Yorùbá ṣe rubbish. Àwọn kan ní Mẹ́kà ló ti wá, pé adé ọwọ́ ẹ̀ pé ó gbé wá láti Mẹ́kà. Ṣé wọ́n ń dádé ní Mẹ́kà ni? Ọba mélòó ló wà ní Mẹ́kà tó ń dádé? Ta ni ìyá Odùduwà ní Mẹ́kà? Ta ni bàbá Odùduwà ní Mẹ́kà? So àwọn èèyàn kankan wà tó jẹ́ pé wọ́n kàn jẹ́ kí àwọn information yìí, wọ́n kàn jẹ́ kí ó máa dá wàhálà lẹ̀, and ẹ má dalẹ̀ Yorùbá rú. That is my own message to my generation. Ẹ má balẹ̀ Yorùbá jẹ́. Àwọn ìtàn tí ò nítumọ̀ àti èyí tó nítumọ̀, ẹ má dàrú, ẹ má dàrú pọ̀ mọ́ ṣàpà. So I'm still coming big on that. A máa máa ka àwọn ìwé. So ẹ jẹ́ ká tiẹ̀ mọ̀, ṣé ìwé odù mímọ́ tí wọ́n ń sọ yìí, ṣé irọ́ ni? Ṣé Quran tí wọ́n ń sọ yìí, ṣé irọ́ ni? Then ṣé Bíbélì tí wọ́n ń sọ yìí, ṣé irọ́ ni? Gbogbo ẹ̀ ni. What are we talking about? What are we up to? What are we in for? A gbọ́dọ̀ check gbogbo kínní.
Kò sẹ́ni tó lè rewrite story kan mọ́. Gbogbo story tọ́lọ́run fẹ́ kọ, ó ti kọ́. Àfi ká kàn máa tún nǹkan tó ti wà nílẹ̀ ṣe. Kì í ṣe ká tún máa bàjẹ́, kì í ṣe ká máa bára wa jà, kì í ṣe ká máa bí èbú, kì í ṣe ká máa jà. Say your own story, say your own vision, say your own information, and let one or two people also come with their own. Let people judge. Don't condemn anybody. Don't condemn anybody. You can't just come with one information now and say this is what the world should believe in. Who are you? I can't just come with one information now and say, yes, this is all what the world should follow. It's never done that way. You make your own research, others make their own research. Every one of us make our own research. Live by what you know. Let others live by what they know. Stop criticizing others for what you know. Somebody they may have something better than yours. Somebody may have something better than mine. There is no room for envy. So then, ẹ̀yin àgbààgbà wa náà, ẹni iṣẹ́ láti ṣe. Tá bá torí owó tata gbogbo ogún òbí wa, ta torí owó tata gbogbo information ìdílé wa, ta torí owó tata gbogbo nǹkan tó jẹ́ titi wa, ilẹ̀ máa padà béèrè lọ́wọ́ wa, ọjọ́ ọ̀la dẹ̀ máa béèrè. For example, sí à ń pariwo Fúlàní pààyàn, Fúlàní pààyàn. Ìlú wo ni Fúlàní ti operate tí ò kì í ṣe wípé ọba abẹ àbí baálẹ̀ bẹ̀ ó mọ àwọn Fúlàní tó wà ń bẹ̀? À ń gbọ́ pọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn baálẹ̀ tá à ń pariwo pé Fúlàní jẹ oko wọn, Fúlàní boko wọn jẹ́. Some of the baálẹ̀, àwọn ọba míì wà ń bẹ̀ tó jẹ́ pé wọ́n mọ̀ pé àwọn Fúlàní wà nílùú náà. Although some of them sọ pé àwọn kọ́ làwọn rán Fúlàní láti máa jẹ oko, láti máa ba oko jẹ́, láti máa commit crime, but àwọn mọ̀. Gbogbo Fúlàní dẹ̀ kọ́ ni evil. Gbogbo Fúlàní kọ́ ni evil. Àwọn Fúlàní míì wà, they mean no harm, they are going on their daily business, but àwọn kan wà, they are evils. Àwọn evils yẹn la sọ pé we are tired of them. Then there is much about Yoruba land and there is much about Ilorin that we cannot talk tonight. I just come to brief this little message. I will still come when it is the right time. I don't rush. A sharp knife need no force. Take your time. Dilute your message. Ọ̀pọ̀lọpọ̀ wà tó jẹ́ pé iná tó ń jó wùyàwùyàwùyà, òwò kùṣùkùṣù dá wàìwàì, òun ni iná tó ń dá. N tí ọwọ́ mi ò tó, mi ò kí n fi gọ̀ǹgọ̀ fà á. I maintain my lane. So for you calling me out or sending me message that doesn't worth it, I will not answer you. But I will remain focused, and my people are getting my message gradually. Gbogbo irọ́ tẹ́ pa, gbogbo èké tẹ́ ṣe, gbogbo ìlúbàjẹ́ tẹ́ lù, Ọlọ́run ọba ò jẹ́ ó dún. Àwọn tí wa, àwọn tẹ́ níwọ̀n ní rí wa ti rí wa, wọ́n dẹ̀ ti understand the message wa. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká kíyèsí àwọn areas. Má ta ogún ìbí ìlú ẹ̀ tán torí pé o jẹ́ baálẹ̀. Má ta ogún ìbí ìlú ẹ̀ tán torí pé o jẹ́ ọba. Má dá wàhálà tí ò ní tán lẹ̀, má dá sílẹ̀. Tó bá dẹ̀ dàbẹ́ ni pé ní area bí tẹ wà wípé bí it Kwara or any other state, pẹ̀lú pé àwọn Fúlàní kan wá tó kọjá agbára yín, ẹ lọ bá àwọn olórí tó wà ń bẹ̀ náà. For example, ní Kwara, wọ́n lọ bá ọba, wọ́n ní emir ní Ìlọrin. Àǹgẹ́ bá ti ń gbọ́, emir wọn kì í ṣèyàn burúkú. There was a time tí bàbá wa wòlíì Ẹ̀sìnkáyà tó lọ sí Ìlọrin. Ìgbà tí wọ́n débẹ̀, tó ń sọ̀rọ̀ lọ, tó ń sọ̀rọ̀ lọ, ìkan láàrin àwọn pásítọ̀ bàbá Ẹ̀sìnkáyà jáde tó dúpẹ́ lọ́wọ́ emir pé there was a time táwọn ní issue lórí ọ̀rọ̀ ilẹ̀, pé àwọn gbéra wọn lọ sọ́dọ̀ ọba, páwọn other party ti believe pé Muslim làwọn, ọba máa support àwọn, ọba ò kì í ṣe Christian, pé ọba support Christian, pé ẹ wá nǹkan tẹ́ gbé wá síbi kò normal, àwọn people ìlú nílẹ̀, ẹ yọwọ́ lórí ilẹ̀ wọn, ẹ má lọ́wọ́ agbára lé wọn lórí, pé it's a good king. So if you are a king in Kwara or baálẹ̀ in Kwara tó mọ̀ yí pé wọ́n kọ́ ló talẹ̀ fáwọn Fúlàní, àwọn Fúlàní dẹ̀ ti wọlé sí yín lára, ẹ lọ, ẹ kẹjọ lọ sọ́dọ̀ ọba náà, speak out, ẹ jẹ́ kó mọ̀ pé nǹkan báyìí ló ń ṣẹlẹ̀ ní territory yín. Nǹkan táwọn èèyàn complain jù ní pé àwọn ọba ò sọ̀rọ̀, àwọn baálẹ̀ ò sọ̀rọ̀, pé àwọn ìgbèríko kan wà náà Kwara tó yẹ pé nǹkan táwọn Fúlàní ṣe fún wọn bẹ́ẹ̀ ò dáa, tó lè yẹ pé ilẹ̀ Yorùbá ni. That is what we are saying. That is what we are saying. Everybody cannot be silent. I'm not against anybody, but we want the truth to be told. Let's say the truth and let the devil be put to shame. Àwọn story ìtàn burúkú, àwọn ìtàn torí ẹ fẹ́ gbalẹ̀, torí ẹ fẹ́ gbàyè, torí ẹ fẹ́ jẹ́ kó rí yín, So ẹ jẹ́ ká ṣiṣẹ́ lórí ẹ̀. Samuel Timileyin want to join me. You cannot join me on this one, no. Maybe you send me voice note. Then I will reply you. Then if there is a reason why we have to do show together, we come online together later. So ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ wá. Bá ṣe ń pariwo pé Odùduwà ò ní nǹkan kan ṣe pẹ̀lú Yorùbá, Odùduwà ò ṣe kinní kan, Odùduwà ò ṣe kinní kan. Ok, olórí mélòó láàrin gbogbo àwọn tó rọ̀ wá àti àwọn tí wọ́n bí àtàwọn tó disappear wá àbí tó jẹ́ bákan tẹ̀ ń pariwo, mélòó nínú wọn ló ń forúkọ lẹ Yorùbá dárúkọ? Ìlú mélòó ni wọ́n ti dárúkọ lórí ẹ̀ bọ́ ṣe dárúkọ Odùduwà? Why tó fi jẹ́ pé wọ́n dárúkọ lórí ìlú many people tó fi jẹ́ pé wọ́n dárúkọ Odùduwà? Why? A ní reason tó fà náà, a ní nǹkan tó Odùduwà náà ṣe. So Odùduwà, mi ò believe pé àjèjì ni nílé Ifẹ̀, gẹ́gẹ́ bí àwọn tó bí mi ṣe sọ fún mi. Mi ò kì í ṣàjèjì Ifẹ̀, ọmọ Ifẹ̀ ni mí. So mi ò dẹ̀ sọ pé àwa la ní gbogbo complete information about the world, àbáwa la right jù. But what I'm saying ni pé we are still making research, we are making information, and if there is any area we can correct ourselves or to be corrected, we are good to go, we are ready for it, we will correct it. But láti fẹ́ dalẹ̀ Yorùbá lórí, láti fẹ́ balẹ̀ Yorùbá jẹ́ torí iṣẹ́ táwọn Lárúbá rán sáàrin wa àbí iṣẹ́ táwọn Júù tó rán sáàrin wa, Ọlọ́run ní fún yín ṣe o. Àti torí iṣẹ́ táwọn òyìnbó tí wọ́n rán sáàrin wa, torí owó táwọn ọ̀gá yín ti gbà tó wá rán yín síta, lágbára Ọlọ́run, gbogbo yín pátápátá lè máa fail. I'm not mentioning anybody name, but tówe bá jọ òwe ẹ, correct rẹ. And if you have anything to say, come out bold. No time for critics or embarrassing anybody. Let us reason together. We shall meet again. Orúkọ mi ò yí padà, Olúwaṣẹ́gun Tolúwalọpẹ́, tí gbogbo èèyàn mọ̀ sí Wòlíì Akọrin Àpótí Ẹ̀rí Ìtẹ̀síwájú Adúláwọ̀. Thank you for your time.